Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti gbogbo tí ń gbọ́ wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Bàbá Akéwùgbàgold ti jáde o lórí gbogbo awuyewuye tó ń lọ lórí ọ̀rọ̀ Sunday Igboho ní káwọn kan dìbò fún Tinubu, kan má dìbò fún Tinubu, àti Funny Thinker o, àti bàbá Aládò, àti gbogbo rògbòdìyàn tó ń lọ. Bàbá ìṣàtú pẹrẹpẹrẹ lórí gbogbo matter pé Sunday o, ó nídìí àwọn èèyàn yìí, àwọn èèyàn yìí náà nídìí ẹ̀, pé kí Sunday fọwọ́ wọ́nú o, pé ọ̀rọ̀ politics, nǹkan tó gba kéèyàn ara máa tread lórí tiny treadmill ni o. Bàbá ìṣàtú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ lórí àwọn matter. Ẹ̀já àjọpọ̀ lẹ́nu bàbá Akéwùgbà Gold.
Ọmọ ìyá mi Sunday Igboho, ọgbọ́n díẹ̀, àgọ̀ díẹ̀ la fi ń ṣàyè.
La fi ń ṣàyè.
Àpọ̀jù ọgbọ́n ń pọ̀ lọ́gbọ́n lára.
Pọ̀lọ́gbọ́n lára.
Kò sẹ́ni tó jù ẹ́ kò lè sóríire.
Ọgbọ́n díẹ̀, àgọ̀ díẹ̀ la fi ń ṣàyè o. Àpọ̀jù ọgbọ́n pọ̀lọ́gbọ́n lára. Kò fẹ́ni tó jù ẹ́ kò lè ráyè ṣe.
Òyìnbó ní, when you are in romance, behave like a romance. When you are in Jankara, behave like a Jankaratan. Tọ́ba ní ògbóyìnbó wọn gan náà nù. Èmi ọmọ tí wọ́n fi pe ara Jankara, ìwọ ló mọ̀. Bọ́ ọ bá ń bẹ ń Jankara, ṣe bí ara Jankara. Bọ́ ọ bá ń ṣe, tọ́ ọ bá ń bẹ ní Dùgbẹ̀ nìbàdàn, ṣe bí ara Dùgbẹ̀.
ودارهم ما دمت في دارهم وأرضهم ما دمت في أرضهم.
Tó o bá ń bẹ nílé wọn, ṣe bí ara ilé wọn. Tó o bá ń bẹ lórílẹ̀ wọn, ṣe bí ara ilẹ̀ wọn. Ọmọ ìyá mi Sunday Igboho, mi ò ní parọ́ tẹ̀, mi ò tẹ́ lánàá ká tó pò ní. Olóyè Sunday Igboho ò ní ṣubú dànù. Activism, ajìjàgbara, ó yàtọ̀ sọ́rọ̀ òṣèlú o. Olóyè Sunday Igboho ó ti wà nínú kíláàsì míì báyìí. Òṣèlú yàtọ̀ sí activism. Ara ayé máa ń fẹ́ràn ẹni wọ́n bá pa ni. Ara ayé máa ń fẹ́ràn ẹni tí bá ń jà fún ìlú. Kódà wọn ní kí àkáyé tó wọn bàjẹ́ tán yányán. Ẹ dárúkọ activist méjì Nàìjíríà yìí tó dupò torípò wọlé ní Nàìjíríà yìí. Nelson Mandela tó dánwò láfíríkà, ẹ mọ tójú ẹ̀rí kó tó rọ́nà lọ ní South Africa nìyẹn o. Àmọ́ Nàìjíríà tòní, bí Gani Fáwẹ́hìnmí ṣe gbìyànjú tó, oore wo ni wọ́n fi san ìran Gani Fáwẹ́hìnmí? Gbogbo àwọn tí wọ́n rí bẹ́ẹ̀, bàbá tó ní school tó wà ní Èkìtì yìí, Táísó láàrin, bó ṣe gbìyànjú tó, oore wo ni wọ́n fi san? Oore wo ni wọ́n fi san? Ó dáa kí activism kó wà nínú ẹ̀jẹ̀ èèyàn. Ẹni tí bá ń jà fún ìlú, ìlú ọ̀fẹ́ràn rẹ̀ gan-an. Kódà wọ́n mú kúrò lórí sàwọn tó sọ di nǹkan míì, wọ́n máa pọ́nlé. Àmọ́ ìnira tí bá ń bẹ fún wọn ní pa wọn rí o. Wọn ní mọ bí ṣe ń jẹ, bí ṣe ń mu o. Wọn ní mọ iye ìgbà ọlọ́pàá gbé. Wọn ní mọ iye ìgbà tó ní problem nínú ayé. Àmọ́ wọ́n fẹ́ràn rẹ̀. Méjèèjì náà ló láǹfààní, ló dẹ̀ ní disadvantage. Yóò máa rí ìfẹ́ àwọn èèyàn lò. Ẹ̀ẹ̀kejì, òun wá lọ́rùn òṣèlú, odidi secondary, odidi college ní ìlú òṣèlú lọ́tọ̀ o. Téèyàn bá darapọ̀ mọ́ olóṣèlú, àwọn tí wọ́n fẹ́ràn rẹ̀ ò ní tó nǹkan, àmọ́ yóò rí nǹkan achieve. Ìwọ̀n wọn ní alẹ̀ mọ́mọ́, yóò sì rí change díẹ̀ ká. Àmọ́ tó bá mọ tí ń ṣe, tó mọ ibi tí ń lọ, òun ní ọ̀rẹ́ nìkan yìí. Olóyè Sunday Igboho, wọ́n máa ń pòwe kan nílẹ̀ Yorùbá, wọ́n á ní ẹ má torí ipá ń lọ ẹ̀dẹ̀ ká bá ẹ̀dẹ̀ jẹ́. Olóyè Sunday Igboho, má gbàgbé bí o ti ń bọ̀, má gbàgbé bí o ti ń bọ̀. Kíní Yorùbá lè sẹ́yìn má sọnù o, kì í bá kò ní fi pamọ́. Àsáré ò tí kò ju Niger Delta tiẹ̀ nu. Lóòótọ́ wọn lè máa kàn lábùkù lónìí nítorí kó ti jọ́ yẹn gbé òṣèlú, àmọ́ níjọ́ tó bá nídìí ẹ̀ padà, yóò rè lórí bí ó fi kọ́ easily ni. Carry àwọn tẹ́jọ́ ṣe, carry wọn along. Ẹjọ́ support ẹni tẹ́ fẹ́ support lójijì. Mọ́jà ṣe, carry everybody along. Ẹjọ́ support ẹni tẹ́ fẹ́ support. Àìmọ̀ oúnjẹ party ọ̀lọ́ títí. Níjọ́ tí ò bá sọ oúnjẹ party mọ́, á rí inú ilé padà sí o. Tó ń jẹ party bá tán, oúnjẹ tọ̀dẹ̀ ó sì ṣẹ́kù. Kọ̀ lọ títí ló ń jẹ party, kọ̀ lọ títí ló ń jẹ òṣèlú. Àwọn tí wọ́n ti jọ ń ṣe é bọ̀ látijọ́ ìgbà wọn ti kì bọ́ra wọn lójú. Ẹ̀bẹ́ nìkan ní ń gbé lọ ní CPC mú, ní EFCC mú dojúmọ́ ń Kaduna. Ìbára ẹbí ẹjọ́ ṣe é bọ̀ ní ti ń jọ́sẹ̀lú nìyẹn. Olóyè Sunday Igboho, àwọn ọmọ rẹ tí wọ́n ń wọ, wọ́n ń kí ọ káàbọ̀ sínú òṣèlú ni. Kọ̀ láriwo lọ.
Gbogbo àwọn tí ń pariwo yẹn, ìwọ gbójú kó ń bẹ̀ máa wòran. Wọ́n ń ṣe baptism fún ọnu ìtẹ̀bọmi lédè àwọn ẹlẹ́sìn Christianity. Wọ́n ń ṣe baptism pọ̀ káàbọ̀ sínú òṣèlú nù. Kò sẹ́ni ó tóbi kọjá kányẹ̀yẹ́ nínú òṣèlú o. Òòrí tí wọ́n fojú Tinubu rí ni dòní àárọ̀ yìí. Bọ́ ọ bá rí AI míì tí wọ́n ṣe fún Tinubu, ó ní subhanallah, òṣèlú máa burúkú jù o. Ní tí ń jọ́sẹ̀lú nù, kò sẹ́ni olóṣèlú ò lè bù, kò sẹ́ni olóṣèlú ò lè kàn lábùkù. Ìwà wọn nù, ìwọ náà ti dé bẹ́ẹ̀ gbàgbé bí o ti ń bọ̀ fèsì tó ti ń bẹ wájú rẹ fàdámà tàwálá fakudima àtà.
ولا يصل العيش إلا بدا ولا يصل العيش إلا بدا.
Dáàmà tàwálá ntọ́ bá ti kọjá gbójú fẹ́.
فدام تولى فخذ ما أتى ولا يصل العيش إلا بدا ولا يصل العيش إلا بدا.
Mo bá àwọn ọmọ méjèèjì tí wọ́n jábúrò fẹ́mi, mo bá àwọn méjèèjì sọ̀rọ̀. Mo bùn wọn ní sùúrù tó pọ̀. Mo rí i pé inú sì ń bí ọ̀kan. Bóun náà bá bínú bẹ́ẹ̀, bóun ni ó ṣe jọ Sunday Igboho? Ṣé Sunday náà máa gbà bọ̀rọ̀ ni? Èbí wọn náà ní tí wọn náà bá àbá Tinubu fà, àwọn náà fẹ́ kó mọ̀ páwọn náà ń bẹ. Àwọn ọmọ yóò kì í sọ̀tà rẹ̀ olóyè Sunday Igboho pé wọ́n mọ́ra, fà wọ́n mọ́ra. Àwọn ọmọ ẹni wọn, àwọn irinṣẹ́ tó padà nídìí lọ́jọ́ iwájú ni. Pé wọ́n mọ́ra, mọ́ bá wọn jà tọ́. Bí ẹ bá bú ẹ bú ẹ bú ẹ, fà wọ́n mọ́ra, fún wọn ní nǹkan jẹ́nu wọn ó dùn. Wọ́n níbi tí wọ́n ti wúlò, wàláhì, wọ́n níbi wọ́n ti wúlò. Àwọn méjèèjì ò lè rí bákan náà, ẹnìkan ò lé ẹnìkan dẹ̀ ni. Àwọn méjèèjì náà ni ó pè padà. Ara irinṣẹ́ tó nílò ní. Mo sì ti sọ pé má ju Yorùbá Nation rẹ nù, fíàpò ní yọ padà wúlò lọ́jọ́ iwájú, ọjọ́ tí ó wúlò láàyè. Kódà báwo ọba sí láyé má tó bá fi wúlò, àwọn tí ń bọ̀ lẹ́yìn wọ́n sì máa rìkọ́ọ̀dù orúkọ ẹ̀ pé ìgbìyànjú ẹ̀. Olóyè Sunday Igboho pé àwọn ọmọ yìí mọ́ra. Èmi gan ti gbìyànjú. Nígbà mo rí i pé wọ́n fẹ́ gbà sí mi lẹ́nu ni mo dákẹ́ jẹ́jẹ́, mi sì jẹ́ bá wọn jà, torí mo mọ̀ pé mi náà wọ́n wúlò fẹ́mi náà jọ kan. Ó wọ ọpọlọ táwọn ọmọ yìí fi ń gbọ́rọ̀ jáde. Irinṣẹ́ rẹ tààrà ni wọ́n. Ọgbọ́n díẹ̀, àgọ̀ díẹ̀ la fi ń ṣàyẹ̀.
Láfi ń ṣàyè. Àpọ̀jù ọgbẹ́ pọ̀lọ́gbẹ́ lára. Gọ̀fẹ́ ní tójú ẹ kò lè ráyè ṣe.
Ọmọ ìyá mi Funny Thinker, o mọ̀ ní màá padà sí ibú.
Àmín.
O ti ń ga oníjàyé wẹ́yìn. Dákun, ṣe sùúrù, gbàfẹ́gbọ́n rẹ nítorí tọ́lọ̀. Ọmọ ìyá mi bàbá aládùn, gbogbo ọjọ́ tó lò láyé òní kàn dààmú.
Àmín.
Ẹ̀yin méjèèjì mo bá sọ̀rọ̀ tẹ̀tẹ̀ fún mi ní respect tó dópin. Àmọ́ gbọ́dọ̀ àárín kan mo rí i pé ẹ fẹ́ gbọ́ tèmi mọ́, lèmi náà fi gbójú ẹgbẹ́ kan o. Mo rí i pé aládùn sì ń gbọ́ tèmi, àmọ́ Funny Thinker tọ́jà àbúrò mi, òun ti gbójú ẹgbẹ́ kan, kò sí ríbi tì mí sí, èmi náà ò ríbi tì sí. Ẹ̀yin méjèèjì ò ríbi tẹ́ẹ̀tì olóyè Sunday Igboho sí ẹ̀gbọ́n yín ni, òun náà ò níbi tí ó tì yín sí, yọ́ fà yín mọ́ra. Yorùbá ní gbogbo wa, gbogbo wa lájọ fọwọ́sowọ́pọ̀ lórí ìbílẹ̀ Yorùbá ó ṣe gòkè. Ibi tẹ́mi ó ti wúlò fún àwọn Yorùbá, olóyè Sunday ò lè wúlò ńbẹ̀. Ibi olóyè Sunday ti lè wúlò, èmi ò tiẹ̀ gbọ́dọ̀ wúkọ́ ńbẹ̀ pẹ́ẹ́pẹ́. Ibi ẹ̀yin ó ti wúlò, èmi ò gbọ́dọ̀ dé tòsí ibẹ̀. Àjọ dárin iṣẹ́ jọ ni láàfijọ́ fèsì àwọn tí wọ́n fẹ́ dalẹ̀ Yorùbá yìí, àwọn tí wọ́n ń jà wá lógun, àwọn tí wọ́n ń kóbọn wọlé Yorùbá, láàfin lè fèsì wọn lódìdí. Mo ṣàdúrà fẹ́yìn méjèèjì, àdúrà yóò gbà kalẹ̀ o, ẹ̀ ní ṣubú dànù. Olóyè Sunday Igboho ṣà, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé ni, ọjà yé pẹ́, ọjà yé pẹ́. Má jẹ́ káwọn tí wọn ò mọ ètò òṣèlú ayé, má jẹ́ kán da ẹlẹ́rù fa àwọn ọmọ yìí mára. Èmi náà ó tún lékún gbìyànjú mi láti rí i pé àlàáfíà jọba, ká parí ẹ̀, kájọ máa rìn, kájọ máa lọ wájú, kájọ máa wá progress fún ìlú fúnra wa. Mọ́tò ní gbàgbé ọ̀la.
Kò ló ní ẹ kò dà, má gbàgbé gbàgbé ọ̀run. Kò sáyé ẹ kò dà, bó tilẹ̀ wù kó ní odò tó ọ̀la ò padà lábọ̀. Gbogbo bó tilẹ̀ wù kó ní odò tó ọ̀la ò padà lábọ̀. Má jàyé gbàgbé ọ̀run, kò sáyé ẹ kò dà.
Àwọn activist tí wọ́n ń fẹ̀nu gún olóyè Sunday Igboho kò easy, àárín wọn ló ti kú o. Òǹkàlùkù báyé ṣe rí ló ṣe rí yẹn. Olóyè Sunday Igboho, wọ́n máa ń pòwe kan nílẹ̀ Yorùbá, òwe ló dìtàn, ìtàn ló dòwe. Wọ́n á ní ẹ̀sùn èso òsè kókò Ẹrù orí ẹ̀ lè sun ṣe. Olóyè Sunday Igboho, tí ẹ bá rán ejò sí alágbára pé kéjò ọlọ kọ́ lọ bùjẹ, alágbára ó sì tọ́jú ejò, yóò sọ di pet tí ó tún kọ́lé gíláàsì fún tí wọ́n mọ̀ wá wò bẹ́ẹ̀ pé ejò tí rán sí ni. Olóyè Sunday Igboho, tí ẹ bá rán ejò sálágbára ńgbà mí, yóò sì pa, yóò wá bọ́ awọ rẹ̀, yóò wá fawọ́ rẹ̀, yóò fi ṣe bàtà, yóò sọ di snake shoe, yóò ṣàìṣàì yẹn, yóò tún máa wọ́ kọjá lẹ́nu ọ̀nà ẹni tó tọ́ra ejò sí. Wọ́n máa ń pòwe ńlẹ̀ Yorùbá, wọ́n á ní èso òsèkòkò, ẹrù orí ẹ̀ nìṣó ń ṣe. Kí ni tó ṣẹlẹ̀? Ìkookò àtajá ọ̀rẹ́ ni wọ́n. Kìnìún tàbí ẹkùn, kìnìún ló wá fẹ́ kọ́lé, ó wá pepo, ó wá announce gbogbo ẹranko nìkan já koríko wá fóun tó ń fi kọ́lé. Ajá wa lọ bá ìkookò, ọ̀rẹ́ ẹ̀, ọ̀rẹ́ mi, má jẹun òfin kú ṣe fàjẹ́, kò sí bó wọn ṣe gbé lọ, kìnìún ìfẹ́ rí wọn lójú, bó wọn bá sì tún gbé koríko lọ yóò dọ̀ràn. Ọgbọ́n wo ládàá? Ìkókò ní ọ̀lọ́ já koríko tiẹ̀, ó tún wá já koríko tèmi lọ́rùn méjèèjì wá, á wàá jọ rúdé tòsí ilé kìnìún. Tá a bá ti wá fẹ́ débẹ̀, ó yíra rẹ mọ́nú koríko tiẹ̀, èmi ò wá kan méjèèjì pọ̀, máa wá gbèrú. Bàbá ti wá déwájú kìnìún, máa sọ méjèèjì kalẹ̀. Tó o bá ti rí tí mo sọ kalẹ̀, kó bẹ́ dànù kíá. Tó bá béèrè pé kí n lọ wá débẹ̀, máa sọ pé ọbẹ̀ mi náà já koríko wá ní mímọ́ pé ó ti yíra rẹ mọ́, pé ìwọ náà ti já tiẹ̀, ó bí ọbẹ̀ ẹrú rẹ̀ dé. Ọgbọ́n tá a dànù o, àmọ́ ò gbọ́dọ̀ mìíràn tó bá ń bẹ lórí mi o. Ní a bá déwájú kìnìún, nígbà wọn déwájú kìnìún, kìnìún búramúramù, ẹ̀rù bà ajá tí ń bẹ nínú koríko, lọ́ba mi ara jìgì. Kìnìún bá ń sọ fún kòkò pé ìkókò, èsùn sí ẹni iwájú mi ló ti ń ṣèkí ẹrù. À ìkókò ní olówó mi, èṣù òsè mi o, ẹrù tí ń bẹ lórí mi lè sún ṣe o, òun lè sún ṣe. Olóyè Sunday Igboho, èṣù ò ní ṣe ọ, èṣù ò ní ṣe ẹrù orí rẹ, mọ́fò ní gbàgbé ọ̀la.
Kò lórí ẹ kò dà, má jàyè gbàgbé ọ̀run, kò sáyé ẹ kò dà, bó ṣe lè wù kó ní odò tó ọlá ò padà lábọ̀. Gbogbo.